Olùdásílẹ̀ ìjọ Mùsùlùmí Ahmadiyya, Mirza Ghulam Ahmad.
Ó fẹ́ du adìẹ, kàkà kó du adìẹ, ọwọ́ ara ẹ̀ gangan ló gbé ọ̀bẹ lé, ló bẹ̀rẹ̀ sí ní yún.
Àbúrò ìyàwó Ghulam Ahmad, Dr. Mir Muhammad Ismail, òun ló gbẹ̀gbàwọ́ ọ̀rọ̀ náà wá tí ọmọ Ghulam Ahmad, Bashir Ahmad, sì kọ sílẹ̀ sínú ìwé ìtàn ìgbésí ayé Ghulam Ahmad, tíra Siratul Mahdi, tíjọ Ahmadiyya náà sì ń jẹ́rìí sí wípé.
Ọmọ olùdásílẹ̀ ìjọ Ahmadiyya ni wọ́n kọ tírà náà.
Wọ́n ní lọ́jọ́ ọjọ́ kan, ihtija fil bayti li dhabhi dajaja, ilé dá, wọ́n bá ń wọ ẹni tí ó bá wọn dú adìẹ nínú ìdílé Ghulam Ahmad. Adìẹ tí wọ́n jẹ́ nínú ilé náà ni àtòun àtìyàwó àtàwọn ọmọ ẹ̀. Walam yakun fil bayti ahadun yaqumu bi hadhal amal, kò sí sẹ́nìkan lé tó lè bá wọn dú adìẹ náà. Fa akhadha hadratuhu dajajata wa shara'a yadhbahuha. Ghulam Ahmad bá ní ẹ jẹ́ kí èmi náà dù, kẹ́ ẹ lè mọ̀ pé bílé dá ni Ghulam Ahmad, bílé dá lọ́kùnrin òun náà ni. Ìyẹn ni pé bílé bá dá tí ò bá ṣèyàn mọ́, ẹ bá tiwọn náà síta. Ṣùgbọ́n n tó kéré jù nínú iṣẹ́ téèyàn lè rán ọmọkùnrin ó ní pé ó yá du adìẹ, ó du tìfa. Wọ́n ní Ghulam bá má adìẹ, ó dá adìẹ dùbúlẹ̀, kó mú ọ̀bẹ sí adìẹ lọ́rùn báyìí, ọwọ́ ara ẹ̀ gangan, àbó lọ́wọ́ ṣe dé ọrùn, ìka ara ẹ̀ òun náà ló gbọ́bẹ lé. Ọ̀bẹ tó mú ló bá bẹ̀rẹ̀ sí ní gé, ló bẹ̀rẹ̀ sí ní yùn lọ́wájú, yùn lẹ́yìn, lójú ara ẹ̀ pé òun du adìẹ. Wọ́n ní wàṣàrà yadhbahuha illa annahu marrara sikina ala isba'ihi badalan min unuki dajaja. Fúnra wọn náà ni wọ́n fọwọ́ ara wọn kọ́ síbẹ̀. Kàkà kó du ọrùn adìẹ, ọwọ́ ara ẹ̀ ló ń du. Fajarahaha wa ta'arrada linazifin kathir. Wọ́n nílẹ̀ jẹ́ bá bẹ̀rẹ̀ sí ní jáde pùpùpù látọwọ́ ẹ̀. Ẹ bá gbé ìṣẹ̀lẹ̀ yìí síwájú àwọn ọmọ kéékèèké ládùúgbò yín wípé èèyàn fẹ́ du adìẹ o, ìka rẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní fi ọ̀bẹ yùn tó wá bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀jẹ̀. Kẹ́ jẹ́ káwọn ọmọ kéékèèké kí wọ́n comment lórí ìgbésí ayé Ghulam Ahmad, ẹni táwọn ọmọlẹ́yìn ẹ̀ tí wọ́n ṣàgbákò ìṣìnà látara ẹ̀, kọ́lọ́n kó fi wọ́n mọ̀nà, tí wọ́n ní kò lábùkù kankan.
Níta Ahmadiyya ń sọ ni pé Mahdi yẹn òní Mirza Ghulam Ahmad, gbogbo tó bá sọ pátápátá ló right. Ẹ gbádùn mi, gbogbo tó bá sọ pátá ló right.
Àwọn ànábì Ọlọ́run máa ń jẹ́ èèyàn kan tí wọ́n jẹ́ akin, wọ́n jẹ́ akíkanjú, ọkùnrin ni wọ́n nínú ròrí àti nínú ìwà wúwú.
Tọ́lọ́run bá ti gbójíṣẹ́ Ọlọ́run kan dìde lásìkò náà, orí ẹ̀ ò lè pé tó kó o lọ Asia rí, kó o gba gbogbo sátífíkẹ́ẹ̀tì tó ń gbà ń bẹ̀ láyé, wàá padà wàá tó sẹ́yìn òjíṣẹ́ Ọlọ́run ni pé mo dé làbáyé, kò sí bí mo ṣe rẹ́ tó. Tọ́lọ́run bá ti gbójíṣẹ́ kan dìde lásìkò yẹn, orí ẹ̀ ò lè pé tó tiẹ̀, àfi kó o rẹ́ra ẹ̀ nílẹ̀ láti lẹ́ẹ̀n.
Àbẹ́yìn rí kẹran má jẹ́lé kan nínú àwọn ànábì Ọlọ́run bíi ti Ghulam Ahmad, tẹ́ bá rí ẹ ṣáà wò.
Ṣé ká du adìẹ àbí ká má lè du adìẹ? Ńgbà wo nìyẹn jẹ́ ìròyìn ànábì? Ńgbà wo nìyẹn jẹ́ ìròyìn ẹnìkan nínú àwọn ànábì Ọlọ́run? Gẹ́gẹ́ báwa náà ṣe mà, òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam ń tà ká ń pa ẹ̀ náà ni pé òun ní du àgbò léyà fúnra rẹ̀. Bó bá já sí pé àìrádìẹ du, ó túmọ̀ sí ìbẹ̀rù Ọlọ́run. Ó dàṣẹ́ ànábì wa ò bẹ̀rù Ọlọ́run nìyẹn. Gbèsè ayé Ghulam Ahmad lẹ́ ń gbọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ yẹn, ànábì tí ò lábùkù, tí ò sì lábàá wọn kankan.
Fúnra rẹ̀ náà ló fẹnu ara ẹ̀ sọ, ó kọ sínú ìwé ẹ̀, ìwé Nuzulul Masih, page 202. Bákan náà, tẹ́ bá wo tírà Tazkiratu Shahadatayn, page 95, tó ní tí gbogbo ayé yìí bá pawọ́ pọ̀ kí wọ́n wo gbèsè ayé òun tóun ti ń ṣe bọ̀ láti bẹ̀rẹ̀ gbèsè ayé òun tóun fi pé ọmọ 65 years, wọn ò tó bẹ́ẹ̀ kí wọ́n rí àbùkù ẹyọ kan ṣoṣo báyìí, bó ti wù kábùkù yẹn kéré mọ́, mú jáde nínú gbèsè ayé òun. Ọmọ ìyá mi ní ẹ̀sìn Islam, ìjọ Ahmadiyya náà tí wọ́n jọmọ lẹ́yìn ẹ̀, àwọn náà sì ń tẹ̀ lọ́bọ̀jẹ̀kù, àwọn náà ń fẹnu ara wọn sọ. Wọ́n ní Ghulam Ahmad ò lábùkù, ṣé bẹ́ẹ̀ gbọ́ngbà tí wọ́n ní.
Níta Ahmadiyya ń sọ ni pé Mahdi yẹn òní Mirza Ghulam Ahmad, gbogbo tó bá sọ pátápátá ló right. Ẹ gbádùn mi, gbogbo tó bá sọ pátá ló right.
Ẹni tí wọ́n ní ò lábùkù yìí, ẹ̀yọ́ màyá mi nínú ẹ̀sìn Islam, àwọn tá ń kà jáde nínú àwọn àkọọ́lẹ̀ táwọn ọmọ ẹ̀ àtàwọn ọmọ ẹ̀yìn ẹ̀ fi sọ̀tàn gbèsè ayé ẹ̀ tẹ́ ń gbọ́ wọn yìí ńkọ́. Eléyìí ṣàbùkù. Òun kan ṣoṣo yìí náà, ànábì tí ò lábùkù, ànábì ìjọ Ahmadiyya ló ń jalè láti kékeré. Sẹ́yìn rà ànábì tó jalè ń kékeré rí fá? Ẹ̀yin ẹ béèrè fún àwọn fọ́nrán tá a ti mú àwọn ọ̀rọ̀ yẹn wá. Ànábì tó ń jalè láti kékeré, ẹ ti mọ̀ kí ṣe ànábì Ọlọ́run nìyẹn, ànábì èṣù ni Ghulam Ahmad. Ọmọ ẹ̀ náà ló kọ sínú tírà ẹ̀, tírà Siratul Mahdi tá à ń sọ yìí náà ni o. Ẹ wo story number 244. Ó lọ jí ṣúgà kó nínú ilé wọn, kò sọ fẹ́ni kankan, ó rọ sápò, ó tún wá dójú ọ̀nà, ó bẹ̀rẹ̀ sí ní rọ sọ́fun. Ọlọ́run wá mú un, kì í ṣe ṣúgà ló kó, iyọ̀ òun ló kó sọ́nà ọ̀fun yẹn wá di lọ́fun. Ó bẹ̀rẹ̀ sí ní tomi lójú pòròpòrò. Ṣé ẹ rá ànábì kan tó ṣe irú yẹn rí? Ẹni kíjọ Ahmadiyya mú wá. Wọ́n ti ta ìlú ànábì sallallahu alaihi wasallam láyà. Ẹ jẹ́ ká wá ta wọ́n láyà padà wípé à ń retí èsì lórí àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Tó wáyé pé wọ́n bá bí yín rí, Ẹ bọ́ ta, ẹ fi àwọn ẹ̀sùn tá a fi ń kan Ghulam Ahmad yìí, ẹ fi kan ẹnìkan nínú àwọn ànábì Ọlọ́run, bẹ̀rẹ̀ látòrí Adam tó fi dórí Muhammad sallallahu alayhi wa sallam. Kẹ́ wá fẹnu ara yín júwe bó o lẹ ti jẹ́ nínú àlèhùnmọ̀ yìí fáwọn èèyàn. Òun kan ṣoṣo yìí náà, Ghulam Ahmad yìí, òun ló ń fi eru jẹ búrẹ́dì ní kékeré. Wọn ló bọ́ lọ́wọ́ ọmọ tí ń jẹ eru. Ọlọ́mọ bùn àwa lọ́mọ tí yóò máa fi eru jẹ búrẹ́dì. Nínú tírà Siratul Mahdi, story number 245, òun kan ṣoṣo yìí náà ní Ghulam Ahmad tá à ń wí yìí, òun ló já sí wípé ó lágo, ṣùgbọ́n kò mọ̀ ọ́ wò. Bó bá mú aago jáde lápò báyìí, tó bá fẹ́ sọ iye aago tó lù, àfi kó máa kà 1, 2, 3, 4, 5, 6. Aago ponú nìyẹn o. Ọlọ́run bá aláàlá ń bẹ̀ kó ṣàánú wa. Irú tó bá Ghulam Ahmad, ànábì àwọn Ahmadiyya, kó má jẹ́ ó bá wa, kó má jẹ́ ó bá àwọn àrọ́mọdọ́mọ wa. Odidi àgbàlagbà kó má mọ bí ó ti wo aago táwọn ọmọ kéékèèké ń wò, táwọn ọkùnrin ń wò, táwọn obìnrin ń wò. Ghulam Ahmad, ọ̀rọ̀ gbèsè ayé òun lẹ́ ń gbọ́ yẹn. Eléyìí náà wà nù tíra Siratul Mahdi, story number 165. Ghulam Ahmad tá a wí, kò mọ̀ yàtọ̀ láàrin bàtà ọ̀tún àti bàtà òsì. Nígbà tí yóò dá àmọ̀ síra wọn, tí ó wọ̀ ọ̀tún sósì, tí ó wò sí sọ́tún, níyàwó ẹ̀ bá bá a ṣàmì sí wípé tó bá dijọ́ mi, eléyìí lẹ́ẹ̀ máa fi mọ ọ̀tún, tó bá dijọ́ mi, eléyìí lẹ́ẹ̀ máa fi dá òsì mọ̀. Ẹ jẹ́ mọ̀ pé lẹ́yìn ìgbà náà, bàtà tí gbogbo èèyàn ń wọ̀ o, ọmọdé ń wọ̀, àgbà ń wọ̀, ìyàwó ẹ̀, òun tóun ń ṣànábì ní titi ẹ̀ tán pè ní Ummul Mujrimin, òun mọ̀ yàtọ̀ láàrin bàtà ọ̀tún àti bàtà òsì. Ló ṣe bá Ghulam Ahmad fàmì sí bàtà méjèèjì pé ọkọ mi, ẹ má jẹ́ ayé ó máa bú wa, ìránṣẹ́ Ọlọ́run lẹ́ ń pera yín fáwọn èèyàn, ẹ máa dá àmà. Tó ń ti bẹ́ẹ̀, Ghulam tó dá àmà náà o, wọ́n tún fàmì sí bàtà kó tó dá àmà. Ẹ dákun, irú èèyàn gan leléyìí gan náà? Bí èèyàn bá jẹ́ tíṣà, tí wọ́n bá kóró Ghulam Ahmad méjì mẹ́ta síwájú ẹ̀ pé dákun máa bá ń kọ́ wọn, èèyàn ṣe àgbákò ni. Ọlọ́mọdé ṣe ọmọ kọ́. Bàtà àdánwò náà wọ́n ń pè ní gòrìgọ́bí. Ẹ wo story number 83 nínú tíra Siratul Mahdi náà ni o. Tíra náà sì ni kì í ṣàjòjì lọ́dọ̀ ìjọ Ahmadiyya o, kì í ṣe tíra ìmọ̀ o. Àwọn mùsùlùmí kan kọ́ ni wọ́n kọ́ against ìjọ Ahmadiyya o.
Tí wọ́n jẹ́ ọmọ olùdásílẹ̀ ìjọ Ahmadiyya ni wọ́n kọ tírà náà.
Ànábì ìjọ Ahmadiyya tí ò lábùkù, òun kan ṣoṣo yìí náà, òun ló ń bó lè ṣọ̀rẹ́ láti kékeré, ìyẹn Ìmáàmù Dín. Òun kan ṣoṣo yìí náà ni bàbá ẹ̀ ní kó lọ gba pension wa, owó rọ̀gùnrọ̀gùn, tí wọ́n sì gbé owó yẹn sá lọ. Ànábì tó gbé owó bàbá ẹ̀ sá lọ, ṣe ẹ̀rí irú ẹ̀rí náà àwọn ànábì Ọlọ́run.
Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n ní máa dín bọ̀, àwọn lẹ̀ bá bù. Ghulam Ahmad ní ṣe nǹkan kan àfi tẹ́ ẹ bá rí lákọọ́lẹ̀ pàdé bí ṣe. Gbogbo ẹ̀sùn tẹ́ ẹ bá láyé lọ́gbọ́n wá, gbogbo tó bá wù kẹ́ ẹ sọ láyé, èmi á máa fìdí ẹ̀ múlẹ̀ fún yín, àti gbogbo ìjọ Ahmadiyya á máa fìdí ẹ̀ múlẹ̀ fún yín pé kò sí ìgbésẹ̀ kan láyé tí Ghulam Ahmad gbé alayhi salam tẹ́ ẹ̀ ní bá nínú súnà àwọn ànábì Ọlọ́run ọba tí wọ́n ti gbé, àfi tó bá wù yín kẹ́ ẹ máa purọ́, kẹ́ ẹ máa máta máta mọ̀.
Ẹni kíjọ Ahmadiyya bọ́ta, kí wọ́n fẹnu ara wọn defend ànábì wọn Ghulam Ahmad, kí wọ́n sì fi àbùkù tá a mú jáde nínú ìgbésí ayé yìí, kí wọ́n fi kan ẹnì kọ̀ọ̀kan nínú àwọn ànábì Ọlọ́run, àníṣe kí wọ́n fẹnu ara wọn sọ bó o ní ọ̀rọ̀ tí wọ́n ti jẹ́ nínú àlèhùnmọ̀ yìí, káwọn èèyàn lè mọ̀ túmọ̀ Ahmadiyya Muslim Jama tí wọ́n ń pera wọn. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹni ní kí là á ṣe, òun là á ṣe é hàn. Abẹ́lẹ́ ọba àlekèọlá kó fọ́nà màjọ Ahmadiyya o. Ṣùgbọ́n tán bá kọ̀ tán láwọn ò ní mọ̀nà, àlùmọ̀ anabi sallallahu alayhi wa sallam ò ní yé fìdí ẹ̀ múlẹ̀ wípé ìránṣẹ́ èṣù ni Ghulam Ahmad, kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run. Wasalaamu ala man ittaba al-huda.
وكذلك نفصل الآيات ولتستبين سبيل المجرمين.